Bọ́dún bá ti dé, ọlọ́dún àmọ́dún kájí ìjọ sọdún rẹ̀. Bọ́dún bá ti dé báyọ̀, lọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún kájí ìjọ sọdún rẹ̀. Mẹ́ẹ̀bí bọ́dún bá ti dé, ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún o. Bóyin tí mọ̀ tiẹ̀ nínú afárá, bẹ́ẹ̀ kú tí mọ̀ tiẹ̀ lálàrẹ̀ gẹ́gẹ́ bẹ́jọ láti mọ̀ tiẹ̀ nínú àgbà. Ìbà akọ́dá ayé ọba tó jẹ́ kọjọ́ òní ṣeéṣe olódùn tó mọ̀ rí ọba tó mọ̀ rí ọmọ ọlọ́ọ̀ọ́dún. Afúnkẹ́ màmá mi ṣe bẹ́ẹ̀ lé ní àbọ̀rọ̀ òde o. Happy birthday to you o. Abọ́sẹ̀dé ọmọ bọ́kùnrin sáà ni mo kún un ké sí. Màmá Mario mo ní ọmọ àdá kọjọkọjọ. Màmá tẹ́sẹ̀ ilé lọ́ba wà ní ọwọ́ òde, yàrá lọ́ba wà ní ọwọ́ ọ̀dẹ̀kùnlé lọ́ba wà ní ọwọ́ kankan ọ̀lẹ́. Olùdarí ìsà sáfárá ibẹ̀ táwọn kún tẹ̀sí o. Aya òbúrúta ṣe ń bẹ́ẹ̀ lé ní àbúrò òde máa dá kọjọkọjọ ṣe bọ́dún ẹ̀ lóde. Ọjọ́ òní sojú ẹ̀ orí ẹlẹ́gàn bàjẹ́ o, ọjọ́ òní ṣe ṣe orí alábòsí bàjẹ́ o. Rẹ̀mí Akéwì ọmọ ẹdújọ́bí lèmi jẹ́. Pásítọ̀ Mrs Abiodun Ọlátúnjì ló pè mí lórí aago. Sọ́gbọ́n máa gángan ló ní kí n wá bóun kí n yóò. Ó ní kí n dágbà làwọn bàbá tó gbé bí yín lọ́mọ gangan. Ó ní kí n láṣìírí ẹ̀kọ́ yìí ń tú lójú ewé, àṣírí yìnyín nìtú. Ó ní kí n ní kò sẹ́ni tó mọ̀ bómi ṣe wọnú àgbà sírí yín tí ń bò yí ọlọ́nà bọ̀ níjẹ́ ó tú láéláé. Olólùdùmọ̀rẹ́ títí yín lẹ́yìn ọ̀kú ní ti ìyín lójú. Ó lẹ́ máa bẹ ìran bẹ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ yín á sì mọ bẹ́ẹ̀ náà. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ ọ̀rẹ́ ẹni bá ní ẹ má dé bá ilẹ̀kùn ní ìyìn dé bá. Ó ní bó tilẹ̀ wù kẹ́ ẹ pẹ́ láyé tó ẹ ní mo sàré ọmọ. Ó lára yóò nífẹ̀ẹ́ gbà fún yín ló ń jẹ́jẹ́ o. Ó lẹ̀ nígbéléwò ọ̀rọ̀ òde lásán ọlọ́run ọba. Ó ní ìṣẹ̀dá yín ọwá ní sórí kodò bí ẹ̀rọ àfàmì. Ó ní kí n dé bá lọ àwọn bàbá tó gbé bí yín lọ́mọ gangan. Afúnkẹ́ bèbí o, èyí mẹ́nu gbọ́ arẹwà lóbìnrin sí mímí ṣe máa wọlé àwọn bàbá rẹ lọ. Bẹ́bẹ́ kò ní wá sílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ọmọ Èkó àdélé o, Èkó akéte arómi ìsàlẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ibi àǹgẹ́rẹ́ tí ń gbé sáré jọkọ̀ ẹlẹ́sẹ̀ méjì yìí lọ. Mẹ́bọ̀ sáódò ló ní àlá títì sórí ọ̀sà nílé bàbá tó gbé bí yín lọ́mọ gangan. Ọmọ arágbájáre tí omi ò mọ́wọ́ dẹ̀dẹ̀ mú tẹ́lẹ̀ rẹ̀ ọ̀fọ̀ nílé àwọn bàbá tó gbé bí yín lọ́mọ. Ta ló sọ pé kò lómi o? Ta lẹni tó sọ pé kò lómi? Mo ní ẹbí wọn pé ta ló lọ alabalúbú bá bomi kómi alabalúbú bá kodo. Ó lẹ́yìn ọ̀lẹ́ bàbá yín ní fi góòlù ṣeré o. Ọmọ ológun kútẹrẹ àṣà lóògùn, ọmọ òòṣà ni ó ṣe má ṣe kútẹrẹ, torí kútẹrẹ ò ní gbòbí, odidi orí ni ó gbà lọ́wọ́ ẹni. Ọmọ àrídẹ́sọ̀ pọ́ lé o, ọmọ abíjú ọjà rìn gbẹ́ndẹ́kẹ́, ọmọ ọjà apàṣẹ ọ̀ṣọ́ nílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ọgbọ́n ni wọ́n pín nílé àwọn bàbá ẹ̀ ni wọ́n pín in pagọ́. Ẹni bá dé ilé bàbá yín bí ọba gbọ́n bọ́ńtò wúrà Amẹ́ríkà kò ní gbọ́mọlé bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Omi níwájú, omi lẹ́yìn, omi lọ́tún, omi lósì nílé àwọn bàbá rẹ̀. Ẹnì kan yìí ń bómi sọta lè kó lé o. Mo lẹ́ẹ̀ ti sọdún èyí náà, ẹni sọdún ìbànújẹ́ lásán lọ́nu ọba. Ẹ máa bẹ ìran bẹ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ yín á sì mọ bẹ́ẹ̀ nà. Ẹ ní bùnìbùnì kẹ́ ẹ bára jẹjẹ jù ẹ sí o. Ẹ ní fojú sunkún ọmọ o. Bó tilẹ̀ wùn kẹ́ ẹ pẹ́ láyé tó aráyò ní fi kú ọmọ sí nírọ̀ láṣẹ lọ́nu ọba. Mo lẹ́ẹ̀ ti sọdún èyí náà, ẹni sọdún ìbànújẹ́. 20 ọdún lónìí gbọ́ngbọ́n yóò gé, 30 ọdún lónìí gbọ̀ngbọ̀n yóò gé. Àṣírí yíyan nítúkọ́ tó bò láṣẹ lọ́nu ọba. Mo lẹ́ẹ̀ máa bẹ ìran ọbẹ̀ níbẹ̀ sùn agbóra kòrò ní ìgbéra ẹgbò ẹ̀tọ́ ìbàgbàjẹ́ ní bárajẹ́nu ẹ̀ ní sí